Bẹ́ ẹ fẹ́, bẹ́ ẹ̀ fẹ́, ọ̀rọ̀ burúkú létí yín ó máa gbọ́ ọ. Ọlọ́run nìkan ló mẹ́ni tí ó bájọba yìí sọ̀rọ̀ tí wọn yóò gbọ́, nítorí àwọn kì í gbọ́rọ̀ sẹ́lòmí-ín lẹ́nu, àfàwọn ẹlẹ́tàn tó yí wọn ká, àwọn tí wọ́n ń tàn wọ́n, tí wọ́n fẹ́ẹ́ fẹ̀tàn gbé wọn ṣubú, àwọn tí wọ́n ń gbọ́rọ̀ sí lẹ́nu nìyẹn. Bẹ́nìkan bá sọ̀rọ̀ ńlẹ̀ yìí, kíá ni wọn yóò ti bú u, tàbí kí wọ́n máa wá gbogbo ọ̀nà tí wọ́n ó fi mú un, àbí kí wọ́n máa wá gbogbo ọ̀nà tí wọ́n ó fi gbégi dí jíjẹ mímu àti mímu jíjẹ rẹ̀, kí wọ́n ṣáà bà á láyé jẹ́ pátápátá. Ṣùgbọ́n ọ̀rọ̀ ayé yìí ò rí bẹ́ẹ̀. Bẹ́nìkan tàbí ìran kan tàbí ìlú kan àbí orílẹ̀-èdè kan bá kórìíra òótọ́ ọ̀rọ̀, irú orílẹ̀-èdè tàbẹ́ni bẹ́ẹ̀ ó kábàámọ̀ gbẹ̀yìn ni. Ó ti hàn péjọba Buhari fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kábàámọ̀. Lóòótọ́ kálukú ti ń kábàámọ̀ páwọn yan Buhari sípò yìí, yàtọ̀ sáwọn àríjẹ ní màdàrú nìkan. Síbẹ̀, aburú tí wọ́n fẹ́ẹ́ dá sí Nàìjíríà lọ́rùn yóò jọ̀rọ̀ àbámọ̀ lọ. Bí kì í bá ṣàwọn èèyàn yìí ni wọn yóò pa Nàìjíríà run, á jẹ́ pé ṣíṣe kù fórílẹ̀-èdè yìí ni. Nítorí gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí, ìgbésẹ̀ tí í porílẹ̀-èdè run ni. Àwọn èèyàn yìí ti mú Nnamdi Kanu, ọkùnrin tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra. Wọ́n tì í mọ́lé látọjọ́ yìí, wọn ò jẹ́ kẹ́nikẹ́ni rí i. Àwọn náà ni wọ́n lé Sunday Igbòho àti bàbá Banji Akintóyè tí wọ́n ń jà fòmìnira ilẹ̀ Yorùbá kúrò nílùú. Àwọn yìí kan náà ni wọ́n ń wọ́ lórí ológun Ọ̀gágun Ọláwùmí tó sọ̀rọ̀ páwọn èèyàn kan wà tí wọ́n ń ṣiṣẹ́ fún Boko Haram nínú ìjọba Buhari. Gbogbo ẹni tó bá ti sọ pé ohun tó ń lọ nílẹ̀ yìí ò dáa, kíá ni wọn ó ti bẹ́ síta tí wọ́n sì máa bú u. Kò sẹ́ni tí ò mọ iléeṣẹ́ tí wọ́n ń pè ní Amnesty International nílẹ̀ yìí. Iléeṣẹ́ kan tó ń rí síwà ìjọba rere ní gbogbo àgbáyé ni. Àwọn orílẹ̀-èdè tí wọ́n bá ṣèjọba dáadáa, àwọn náà ní í sọ ọ́. Àwọn tí ò bá sì ṣèjọba wọn dáadáa, iléeṣẹ́ náà ní í tú àṣírí wọn fáyé. Ṣùgbọ́n Nàìjíríà nìkan ní í bínú ńgbà tí iléeṣẹ́ náà bá ti sọ̀rọ̀, nítorí nínú gbogbo ìṣirò yòówù tí wọ́n bá ṣe, pàápàá láyé Buhari yìí, ipò ẹ̀yìn níjọba Nàìjíríà máa ń wà, àwọn kì í mú wájú. Èyí tí wọ́n ṣe lọ́sẹ̀ tó kọjá yìí ló máwọn ọmọ Buhari gbómi parí ni wọ́n bá bínú rangbọndan tí wọ́n ń sọ̀sọkúsọ lẹ́nu. Béèyàn bá sì ti gbọ́rọ̀ ẹnu wọn, yóò ti mọ̀ pé kátikàti tí wọ́n ń sọ látọjọ́ yìí wá náà ni wọ́n ń sọ. Ohun tí Amnesty International sọ ni pé ìjọba Nàìjíríà mú Nnamdi Kanu, wọ́n sì ń pa àwọn ọmọ ẹgbẹ́ IPOB nílẹ̀ Ibo nítorí pé wọ́n láwọn fẹ́ Biafra. Ṣùgbọ́n ìjọba yìí kan náà ń tú àwọn Boko Haram tí wọ́n ń pààyàn sílẹ̀, wọ́n ò ní wọ́n ti tọrọ àforíjì, kí wọ́n máa bá tiwọn lọ. Àwọn Amnesty International yìí ò sọ jù bẹ́ẹ̀ lọ. Bọ́kan nínú àwọn ọmọ Buhari ṣe gbómi parí rèé, ìyẹn Garba Shehu. Ó lọ́rọ̀ tí òun sọ yìí, ọ̀gá àwọn ló rán òun. Ń ló bá láwọn Amnesty International yìí ò lóhun méjì tí wọ́n wáá ṣe ní Nàìjíríà ju kí wọ́n máa gbè lẹ́yìn àwọn tẹ́rọ́rìsì, àwọn afẹ̀míṣòfò lọ. Ó láwọn ni wọ́n wà lẹ́yìn àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò tí wọ́n ń pè ní IPOB, ìyẹn ẹgbẹ́ àwọn ọmọ Ibo tí wọ́n fi ń ṣe ohun tí wọ́n ń ṣe. Bó tilẹ̀ jẹ́ pọ́rọ̀ náà kò mórí pípé kankan lọ́wọ́, nítorí àwọn tí wọ́n gbọ́ mọ̀ pé Amnesty International ló sòdodo lórí ohun tí wọ́n sọ yìí, irọ́ ni Garba Shehu pa. Síbẹ̀, èyí tó yà wọ́n lẹ́nu jù ni pé Garba ń pa àwọn ajàfẹ́tọ̀ọ́ wọn nílẹ̀ Ibo ní tẹ́rọ́rìsì, àwọn tí wọ́n sì ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò lójoojúmọ́ wà nílẹ̀ Haúsá tó jẹ́jọba yìí kò pè wọ́n ní tẹ́rọ́rìsì. Ohun tí wọ́n ń pè wọ́n ní jàǹdùkú lásán. Ìjọba Buhari ò pa àwọn Fúlàní afẹ̀míṣòfò láfẹ̀míṣòfò, wọn ò láwọn Fúlàní alájàngbìlà, àwọn tí wọ́n ń báwọn àgbẹ̀ jà nítorí ọ̀rọ̀ ilẹ̀ lásán ni. Nígbà táwọn orílẹ̀-èdè kéékèèké láfíríkà ń múra láti gbé íńtánẹ́ẹ̀tì sóko màálùú àwọn èèyàn tiwọn lọ́hùn-ún, ohun tíjọba Buhari ń wá lọ́nà táwọn Fúlàní ó máa kó màálùú tiwọn gbà láti Sokoto tàbí Maiduguri títí dẹ́kọ̀ọ́ àti ilẹ̀ Ibo. Irú ìjọba aláìní làákàyè wo nìyẹn? Ohun táwọn Amnesty International sọ rèé tó báwọn èèyàn Buhari nù. Àbí ńgbà tẹ́ ẹ fàwọn afẹ̀míṣòfò tó ń pààyàn lójoojúmọ́ sílẹ̀, tẹ́ ẹ kò pè wọ́n bẹ́ẹ̀, tó jẹ́ àwọn tí wọ́n ń jà fẹ́tọ̀ọ́ wọn lẹ̀ ń pè láfẹ̀míṣòfò.
Ṣebí eléyìí fi hàn pé ẹ kò ṣetán láti gbógun tàwọn tí wọ́n ń pààyàn kiri láì nídìí wọ̀nyí ni. Ìjọba Buhari ò ṣetán láti gbógun tàwọn Fúlàní afẹ̀míṣòfò. Gbogbo èyí tí wọ́n ń sọ yìí, àwáwí lásán ni. Amnesty International jàre, ìjọba Buhari sì jẹ̀bi, kí wọ́n wábìkan kóra wọn dà sí jàre. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.